Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá mi jákèjádò gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àti àǹfààní láti máa wo Lady K Ìfẹ́ Olúwa Show. Ó tán bí ó tán, báwo ni ìbá ṣe dùn tó kí orílẹ̀-èdè Nàìjíríà kó dàbí Burkina Faso, kí àwọn ìjọba wa ní ìlú Nàìjíríà kí wọ́n dàbí ìjọba Burkina Faso? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ súnmọ́ bíbà, ẹ wá nǹkan fìdílé kó tó nípa tó tónu mi máa pọ̀. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí, ká wá jọ sọ̀rọ̀ nípa ẹ̀, ká wá jọ pé wọ̀n gbòòrò ayé, nítorí àwọn ọkùnrin oní, nítorí àwọn tí wọn ò tí mọ̀ wípé inú ìgbèkùn ni wọ́n wà ní ìlú Nàìjíríà ni mo ṣe fẹ́ ká jọ wo fọ́nrán yìí, kẹ́ wá bá mi ṣí ẹ̀. Ìjọba Nàìjíríà, wọ́n máa award 100 million, 90 billion, billion tẹ̀ lọ́ máa award, not million, 90 billion, 100 billion fún àwọn tí wọ́n fẹ́ lọ sí orílẹ̀-èdè Mecca. Ẹ wo bí ìlú Mecca ṣe rí. Ṣé bí Nàìjíríà ṣe rí ni Mecca rí? Wọ́n ń gba owó Mecca lọ́dọọdún, wọ́n fi tún orílẹ̀-èdè Mecca ṣe. Nàìjíríà tó wà nínú ìgbèkùn, nínú ìyà, ó ń kó owó sílẹ̀ kó lọ́ọ́ máa fi tún ìlú bòmíì ṣe. Ẹ wá wo àrà tí President Burkina Faso dá. Ọmọ tó fi tọrọ ọmọ, olórí tó fi tọrọ olórí, olórí tó tó gbangba sùn lọ́yẹ́, olórí tó ṣe é mú yangàn, President Burkina Faso. Ẹ wá wo àrà tó dá, ẹ wá wo ìgbésẹ̀ tó gbé lórí àwọn tó fẹ́ lọ sí àjì ọdún yìí láti Burkina Faso. Tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Nàìjíríà á rọrùn, Nàìjíríà máa dùn láti gbé. Tí wọ́n bá lè ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá mi share program yìí. Eléyìí, program tó yẹ kí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wò ni, àti Yorùbá Nation o, àti Odùduwà Nation o, àti One Nigeria o, àti senator o, àti House of Rep, àti House of Presidency, àti House of gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àti House of Governor, àti House of President. Ó yẹ kí wọ́n wo fídíò tí mo gbé wá yìí. Ó yẹ kí àwọn chief adviser, àwọn tó advice àwọn governor, àwọn tó advice president, àwọn tí wọ́n advice gbogbo àwọn House of Rep, House of Representative yẹn, ó yẹ kí wọ́n wo fídíò tí mo gbé wá yìí. Bóyá tí wọ́n bá tiẹ̀ wò ó, iye wọn á ṣí, ọpọlọ wa mú yes. Ṣe rí fídíò tí ẹ fẹ́ wò yẹn, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ trust me, fídíò yẹn gbà sí ó mú yes, má bá yín fún ní volume. Kẹ wá gbọ́ ohun tí Traoré, ọmọ kékeré àná, kẹ wá gbọ́ ohun tó gbé ṣe ní Burkina Faso lórí ọ̀rọ̀ à lọ sí àjì, à lọ sí àjì. Ebi ń pa ìlú Nàìjíríà, àwọn ọmọléèwé kò sí roof ní abẹ́ òrùlé wọn, àwọn tó wà lọ́sibítù wọn ò rí treatment gidi, àwọn arúgbó wọn ò rí oúnjẹ jẹ. Ìjọba dẹ̀ award 100 billion kí wọ́n kó lọ sí hajj. Káàtì ẹ̀ ní pé bí ó ṣe award owó yìí wípé kí wọ́n kó lọ sí hajj, tí governor, president tí wọ́n approve ẹ̀ wípé ó yẹ sọ fáwọn tó fẹ́ lọ sí hajj, ká ní wípé Nàìjíríà ń dání, à á sọ wípé àdúrà tó ló ń gbà ní hajj, òun ló ṣiṣẹ́ lórí ayé Nàìjíríà, òun ló jẹ́ kí Nàìjíríà dúró tí ò lè wó, òun ló sọ Nàìjíríà di ìlú tó ṣe mú yangàn láwùjọ. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o, ṣe ni Nàìjíríà ń bàjẹ́ sí i. Ẹ wá gbọ́ àrà tí President Burkina Faso dá fún gbogbo ènìyàn tó fẹ́ lọ sí hajj lọ́dún yìí. Kẹ wá wo bóyá sọ wípé kọ́kọ́kọ́ máa sanwó fún ìjọba so that àwọn tẹ́bi ń pa nílùú, àwọn arówó yẹn fi fún wọn lóúnjẹ, àwọn tí ò síṣẹ́, àwọn arówó yẹn fi present, fi wá iṣẹ́ fún wọn kó tó di wípé ẹ máa lè lọ sí hajj tẹ́ fẹ́ lọ. Ẹ bá mi ṣe gbòsè, ẹ bá mi pàtẹ́wọ́ fún President Traoré, ẹ bá ń ṣí ètò yìí. President nìyẹn, ẹ gbọ́ ni. Àwọn tó fẹ́ lọ sí hajj ní ọdún yìí ní ìlú Burkina Faso, President Burkina Faso Traoré, ó ní kí ẹnikẹ́ni nínú wọn tó gbégbèsè pé òun fẹ́ lọ, ó níye tó gbọ́dọ̀ sọ fún ìjọba. Ó ní because Saudi tí wọ́n lọ, ó ní ebi ò pa wọ́n bẹ́ẹ̀, ìyà ò jẹ wọ́n bẹ́ẹ̀. Ẹ̀yin Áfíríkà tẹ́ bá tún débẹ̀, wọ́n treat yín bí ẹrú.
Ẹ má gbàgbé pé mùsùlùmí tó múnádóko tó gbáski òun ni President Traoré o. Ẹ bá ń fọ́ ètò yìí, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Tí ò bá dùn mọ́ ẹ̀yin, ó máa dùn mọ́ àwọn kan, ó máa ṣí àwọn kan níyè. Ó ní ebi ń pa àwọn ará ìlú, ìyà ń jẹ wọ́n, kò síléèwé. Ó ní nítorí ìdí èyí, ìwọ tó bá fẹ́ lọ sí Mecca, wàá kọ́kọ́ sanwó fún ìjọba Burkina Faso. Ìjọba Burkina Faso á wá mú owó tó fẹ́ san yẹn, á wá fi pèsè jíjẹ múmu fárá ìlú. Wàhálà, ó dùn mọ́ mi gan, ó dùn, ó dùn, ó dùn, ó gbá ski, ó mú yes. Ó ní owó tó fẹ́ fi lọ sí hajj, wàá kọ́kọ́ san fún ìjọba Burkina Faso. Ìjọba Burkina Faso á wá pèsè jíjẹ múmu fáráàlú. Ìgbà yẹn ni wàá tó lọ sí Mecca lọ́dún yìí. Ó ní láì jẹ́ bẹ́ẹ̀, jòkó sílé, ẹ má lọ sí Mecca. O ò lè máa kó owó Burkina Faso máa lọ fi tún Mọ́kà ṣe, kó máa lọ sanwó ájì, kébí dẹ̀ máa pa wọ́n ní Burkina Faso, kíyà máa jẹ wọ́n. Ẹ wojú ayé lóde, ẹ wojú ọmọ ọkọ tó yàtọ̀ sọ́mọ àlè, ẹ wojú aláàánú mẹ̀kúnnù tó yàtọ̀ sí ọ̀dájú tó dájú mẹ̀kúnnù. Ẹ wo irú ìgbésẹ̀ yẹn. Ìdí tá a ṣe ń sọ fún wa ni wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ adádúró. Tí onígbá bá lòun ò fi gbámọ̀, èyí tó ti fílẹ̀ kò lè parun. Àwa tá a bá dúró, ẹ jẹ́ adúró lórí ẹsẹ̀ wa. No going back. Yorùbá nation, Yorùbá nation. Kí President Bola Ahmed Tinubu, kí bàbá fún wa ní Yorùbá nation. Mò ń ṣe fídíò yìí ní èní ọjọ́ 10 oṣù kẹta ọdún 2026 ni mo ṣe fídíò yìí. Ọjọ́ 10 oṣù kẹta ọdún 2026 òun ni mo ṣe fídíò yìí. Kẹ́ bá mi share opinion titi yín, ẹ kọ sí comment section. Ẹ bá mi like ètò yìí, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí channel wa, kẹ́ follow wa. Ẹ já wa jọ gbọ́ ọ̀rọ̀ ẹ. Burkina Faso ò ṣeré, kí Nàìjíríà náà má ṣeré mọ́. Ẹ má kówó lé lọ́tà mọ́. Ó yá, ẹ já jọ gbọ́.
Nípa rẹ̀ torí èmi.
Right now, if you are in Burkina Faso, you want to travel to Mecca, the government say the nation is hungry. You need to drop some percentage in the government purse for the betterment of the nation. Then you can go to Mecca. If you want to go to Mecca, now you have to pay 250,000 CFA to the country first. Then the remaining money you have abundant in your pocket, you can take it to Mecca and go and do your Hajj. Makkah, Madina, sallallahu alaihi wasallam. You can see. I don't want to talk too much, but I know a lot of people understand what I'm saying. You know, the last time people are traveling to Mecca, demanding money from the purse of the government. Even in every African nation, most especially in West Africa, they are demanding millions and millions from government, knowing that we have no schools, the teachers are not collecting good salary, the police are not collecting good salary, the military are not collecting good salary, the healthcare people are not collecting, the nurse and doctor are not collecting good salary, the youth don't have job. But when it's time for people to go to Mecca, they will go and bring some long petition before the government and convince the government to send some people to Mecca. I don't know, to go and pray for the nation or to go and pray for themselves.
Ẹ jẹ́ bá wa ṣí ètò yìí, ẹ̀mí sórí burúkú.
To sponsor people to
Ohun táwa náà là kọjá Nàìjíríà nìyẹn.
Right now, Burkina Faso is no longer like that. Eh? If you want to go to Mecca, you work your ass up. You work and make your money, and you are going to pay 250,000 CFA, which is 320 euro, if I'm not mistake. A lot of people are saying it's very small. I say for me it's good because how many people will go out of Burkina? So let everybody drop 2, 2, 2, 200, 3, 320 euro. How much we go get? I never see these people one day they wake up and tell us, "Oh, we this community, we gather all our money to go to Mecca, we are giving it to the government to make the government work." No. You will never see Christians say, "We are bringing all our money we're supposed to take to Jerusalem, we are giving it to the government because we see that the government is strong." I'm in country. I'm in this country, the country, the struggle. I never tell you nothing because I'm keeping myself calm. I don't have the time to come and see. But when I'm settled, I will tell you everything about Burkina Faso. The nation is struggling. The nation needs everybody. The nation needs support, both in and out of the nation. And likewise, other African country. All the money we take to Mecca, we take to Jerusalem, we can use it to build our nation and contribute to the country. Every day you complain about what your government will give you. You never know. One day, think about what are you going to give your country. Nothing. You have nothing. You dey do alaki up and down.
Of you go to Mecca, you pray, our nation is not going forward.
Up and down.
You go to Mecca, you go and pray, our nation is not going forward. We are going back. Every day insecurity, every West African nation, millions of you are going to Mecca. No, I'm just saying, I don't want to analyze too much. Just telling you now, if this news can pass across West Africa, I will be so happy because Nigeria government is using millions to sponsor people.
Ṣé gbọ́?
Millions to sponsor people to Mecca.
Nigeria government.
Ghana is sending people to Mecca. They don't send people to Mecca in Ghana. Huh? They don't send people to Mecca in Ghana. Gambia is doing this. Gambia don't have money in the government. Gambia, they don't have money in the nation. But you will see them, they drag the government to go Mecca. Many things, eh? Me, I'm proud of this government. Burkina is another nation with another structure, another strategy. Ibrahim did not have the, what am I going to say? He don't have the knowledge of politics. He don't have the structure of politics. He don't have political background. But he used his mind. He used his mind and his feelings to govern the people. That is why you see Burkina is different. Ibrahim is the only government in all West Africa. In Africa sef, that will tell you, "I'm not putting money for Mecca. You people come and donate for us. Let's move on." Only him. The remaining they cannot do because all of them will rise up against them. They are begging them for votes. How can they talk against them? Nigeria is the last person that will tell their people to come and donate money for the nation to better. Because Nigeria always beg for the Muslim community to fight for them. They always beg Alaki government. They will beg and beg and beg and beg. Some people are going to Mecca too much. Your nation is falling down. Your nation is falling down. You are building Mecca, Salo are building Mecca.
Skirt and blouse làwọn eléyìí tó dẹ̀ ní gèlè tó tóbi.
Your nation is falling down. Citizens are building Mecca, but you don't build your nation. It's a disgrace. Senegal, the last time they are crying, crying, crying on media. They don't take care of us in Mecca. This year, gather your money and fix your country. Do something for your country. So anything, build school, anything, anything, anything. Gather the money and choose one place you want to do this one in your country. In your country. The job of the country is not for president alone. Everybody have to be responsible. Let nobody come and disturb Burkina government to come and do Mecca. Huh? I don't want to hear. If you are rich enough to go Mecca, 250,000 to the government. Alas, 200, we want to see your 250,000 on the table of the government before you talking about getting visa or you talking about getting ticket. If not, we'll block you on the air. We'll bring you down. What do you think about this news?
Fọ́nrán náà lẹ ti rí yẹn.
It's a fantastic news.
Kí lẹ̀yin rò nípa ìgbésẹ̀ yìí? Ṣé nǹkan tó tọ́ ni?
Fantastic news, correct news, ìròyìn tó dáa, ẹ bá mi share. Ìròyìn tó mú yes, òun ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Now they are calling Nigeria the giant of Africa, but to me, I will say Nigeria is the worst country in Africa. Gbogbo orílẹ̀-èdè ló mọ̀, ẹ jẹ́ sún sẹ́yìn kẹ́ lè máa rí mi dáadáa. Gbogbo orílẹ̀-èdè ló mọ̀ wípé ìjọba Nàìjíríà ń wo òbítíbitì owó iyebíye sórí ọ̀rọ̀ à lọ sí Mẹ́kà, tí ebi dẹ̀ ń pa àwọn ará Nàìjíríà. Kò sí security ní ìlú Nàìjíríà. Ẹ dẹ̀ kó billions, 90 billion, 100 billion, 250 billion, ẹ kó lọ sí Mẹ́kà lọ́dọọdún. Mẹ́kà ní security. Mẹ́kà tẹ̀ ń kówó lọ, security wà bẹ́ẹ̀. Mẹ́kà tún ṣe títí wípé ó dá tẹ bá rò pé àmọ́ wípé terrorist nìyí, wọ́n reject Gumi ní Mẹ́kà nítorí wọn ò fẹ́ kí Gumi kó terrorist. Wọn ò fẹ́ kó máa sọ pé torí òun lọ sí Mẹ́kà, kó wá máa fojú sílẹ̀ láti máa wá bó ṣe máa kó àwọn apààyàn wọ Mẹ́kà. Wọ́n reject ẹ̀. Ẹ wo ayé lóde, ẹ wo ibi tí Nàìjíríà dé dúró lọ́jọ́ títòní. Ẹ wá wo ohun tí President Burkina Faso wá ṣe. Ẹ jọ, gbogbo àwọn tó lọ sí Mẹ́kà lọ́dọọdún, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn travelling agents tó ń kó àwọn èèyàn lọ sí Mẹ́kà lọ́dọọdún. Ẹ pé gbogbo wọn jókòó, kẹ́ wo iye population èèyàn tó ń lọ sí Mẹ́kà lọ́dọọdún ní Nàìjíríà. Tí each one of them tó bá wá san 250,000 fún ìjọba, kí ìjọba wa máa ní òkè o, owó àwọn tó lọ sí Mẹ́kà lọ́dọọdún o, a máa fi finance economic school, àwọn school tó jẹ́ wípé economic ó affect wọn, wọn ò rówó fi ra gbogbo àwọn nǹkan tó yẹ kó rà sí school, wọn ò rà sí. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí, school kò ní roofing. Very Dark Man ló lọ síbẹ̀.
Kí Burna Boy tó sọ wípé ó yá, kó lọ wó gbogbo school yẹn palẹ̀, òun fẹ́ kọ́ gbogbo school yẹn, kí ìjọba Nàìjíríà máa fi gbogbo owó yẹn ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ kí n fara mi ṣe example. Ẹ wo àwọn ọmọ àtìgbà tó ti dé Canada yìí, wọ́n gbádùn ọ̀rọ̀ education wọn. Èyí tó move from one class to another, wọ́n fún wọn ní laptop lọ́fẹ̀ẹ́ kó máa gbé lọlé, kó máa lọ fi study. Ó dijọ́ tí wọ́n bá ṣetán ní school yẹn lọ́ máa lọ dá padà fún school. Kò sí wípé bóyá nǹkan kan ṣẹlẹ̀, school open, ọmọ ò gba lecture. Ọmọ máa gba lecture lórí system nílé ìyá àti bàbá ẹ̀. Ẹ wo Nàìjíríà, a lot of Nigerian students, wọn ò mọ bó ṣe operate kọ̀ǹpútà nígbà tí wọn kọ́ wọn tí kò sí. Èyí tí wọ́n bá yẹ̀gà ṣe kọ̀ǹpútà ní school, bóyá wà secondary school ní Nàìjíríà, ó wá wà níbi tó ti ní department tó ti lè ṣe kọ̀ǹpútà. Ẹ bá mi bi wọ́n léèrè wípé àsìkò tó bá ní kọ̀ǹpútà ní period ìyẹn, ní iṣẹ́ tó fẹ́ ṣe níjọ́ yẹn, ìjẹ́ wọ́n rí kọ̀ǹpútà fi teach àwọn ọmọdé? Ṣé kìí ṣe ẹnu lásán lọ́kàn fi ya mouse, ya keyboard fún wọn nílùú Nàìjíríà? Ṣé kìí ṣe ẹnu lásán ni wọ́n fi ya mouse, ni wọ́n fi ya keyboard fún àwọn ọmọ wọ̀nyí ní inú Nàìjíríà, tí ẹ̀yin kan takú wípé ibẹ̀ lẹ máa kú sí, ẹ ò ní délé? Because ẹ bá fẹ́ délé ni, Yorùbá gba ìlú ẹ̀ lọ, á lọ dúró sórílẹ̀-èdè Yorùbá. Yíbò á dúró sórílẹ̀-èdè Yíbò yí, Haúsá dúró sórílẹ̀-èdè Haúsá. Ṣùgbọ́n ẹ ti sọ láyé ní ibi lẹ máa kú sí, Nàìjíríà lẹ máa kú sí, inú òṣì, ìyà, ìdààmú, ìkáwọ́lérí, fẹsẹ̀jọlẹ̀ sunkún, àkóbá, ìfòòró tó wà ní Nàìjíríà, ibẹ̀ lẹ fẹ́ kú sí. Ẹ wo àrà tí President Burkina Faso dá. Òun náà farabalẹ̀, ó calculate brain ẹ̀ wípé every year àwọn ọmọ máa kówó sílẹ̀ kó fi lọ sí hajj. Ẹ wo bí hajj ṣe wà. Ebi dẹ̀ ń pawó ní Burkina Faso, ó gbégi lé pàkà. Kò sí ẹni náà, kò sí government workers kankan tí ó máa lọ bá ń sè wípé ó yá, àsìkò hajj ti tó, ó yá, sign kìíní kan billion fún wọn, bí bàbá Tinubu ṣe ń sign ẹ̀ fún wọn nísìnyí ní Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, wọ́n á tún sanwó ni. Owó tó bá dẹ̀ san, President Burkina Faso máa lò lọ́nà tó tọ́ tó yẹ, tí gbogbo wọn máa rí nǹkan tó fowó wọn ṣe, wípé yes, wọ́n ná owó wọn sí the right channel. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ bá wa ṣí ètò yìí. This is a very nice educative show tó yẹ kí gbogbo àwọn èèyàn, ó yẹ kí gbogbo àwọn tó wà nínú house, gbogbo àwọn tó pé àwọn ní Nigerian politicians, kì í ṣe owó tó máa sọ yìí ní ò sí lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká wá better fún àwọn ènìyàn wa. Ẹ jẹ́ ká wá bí everything ṣe máa wà okay, bára ṣe máa tú àwọn ènìyàn nínú Nàìjíríà, kì í ṣe bí ìnira ṣe máa máa borí ìnira ní gbogbo ìgbà. Nàìjíríà wá di orílẹ̀-èdè tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ ṣe àkàjúwe nǹkan burúkú láyé yìí ní gbogbo àgbáyé, tí èmi àti yóò mọyì orílẹ̀-èdè tí Ọlọ́run dá, tí wọ́n bá fẹ́ ṣe àkàwé nǹkan burúkú, orúkọ burúkú, ìwà burúkú, Nàìjíríà yìí ni o. Nàìjíríà yìí òun ló máa fi ṣàkàwé. Ṣé gbogbo eléyìí ò tó kí iye wá sí ṣẹlẹ̀ ṣe lè tẹ̀ wò bí aṣọ tọkùnrin ni o? It's just a sample. I have a lot of aṣọ ọkùnrin. Eléyìí báyìí sí long sleeve ni, long sleeve ni. Tí èèyàn tó bá tóbi, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ga tó, mo ní size yín lọ́wọ́. Kò dẹ̀ tún wá sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wá tún kéré tó, tẹ fẹ́ ní small stature, tí ẹ jẹ́ ọkùnrin, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, size yín wà. Ẹ̀yin mummy mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé àwọn aṣọ tí mo bá display bíbà, they are just sample, sample ni wọ́n. Aṣọ kúnnulé. Tí n bá display aṣọ tí ẹ̀yin ò bá like ẹ̀, it doesn't mean wípé ẹ ò wá ní rí aṣọ tó wù yín lọ́dọ̀ Lady K. Ẹ yẹ pé bí ká jọ ṣe video call, máa lọ kó àwọn aṣọ jáde fún yín nínú ilé. Àwọn aṣọ kúnnú ilé ní oríṣiríṣi, máa kó wọn jáde. And this time around, mo ń ṣe sales lọ́wọ́. Gbogbo àwọn aṣọ yìí sì ó wà in sales. Mo ń ṣe sales, mo ń ṣe bonanza lọ́wọ́. Ìtúnu àwẹ̀ versus Easter, mo ń ṣe bonanza ẹ̀ lọ́wọ́. So ẹ̀yin tẹ́ bá ti nídìí àwọn aṣọ, ẹ pè mí, kíákíá ni máa gbé kọ́ yín, kíákíá ni máa gbé kọ́ yín, kíákíá ni máa bá yín send ẹ̀ sí any country tẹ́ bá wà.
Èyí tí mo bá display tí ẹ bá like, tó bá jẹ́nu TV lẹ́ bá ti ń wò mí, ẹ rọra pause TV yín, ẹ mú fóònù yín mọ́lẹ̀, ẹ snap ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Tí n bá ti show ẹ fast fast jù, mi ò fẹ́ kí program gùn jù ni. Mo dẹ̀ fẹ́ polówó ọjà ni mo ṣe máa ń wò pókè 20 minutes mo fẹ́ fi ṣe program, jẹ́ kí sáré polówó fast fast níbẹ̀ ni mo ṣe máa ń gbé lọ fast fast. So èyí tí ẹ bá ti fẹ́, tẹ bá ti lè wo program débẹ̀, abẹ́ ti wo program kọjá lọ, ah, mo dẹ̀ like aṣọ tí Lady K gbé lọ nísìn, ó bà ní kò bàjẹ́, ẹ dá TV yín padà sẹ́yìn. Bójú orí fóònù lẹ ti ń wò mí, ẹ dá padà sẹ́yìn, ẹ wá ṣe kí ni, ẹ wá kí fóònù yín mọ́lẹ̀, ẹ ya fọ́tò, ẹ send ẹ̀ sí WhatsApp mi easily, ni màá bá yín mú jáde. So owó ní gbogbo àwọn eléyìí báyìí, ó wà in sales. Ẹ̀yin tẹ́ bá ti nídìí wọn, ẹ gbá mi láago. Gbogbo àwọn eléyìí náà báyìí, lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀, sales ni. Yá, gbogbo àwọn aṣọ tí mo fi hàn yìí, they are all in sales now. Ó ti wà ní sales, price wọ́n yàtọ̀. Aṣọ ní $100, ó ti padà di $70. Odidi $30 yẹn is money. $30 yẹn, tẹ́ bá fẹ́ fi ra African food lọ́dọ̀ Lady K, ẹ ra gàrí, ẹ ra èlùbọ́, ẹ ra gàrí 2 kg, ẹ ra èlùbọ́ 2 kg lórí $30 yẹn. So ẹ̀yin mummy bẹ̀yìn daddy mi, ẹ má fọ́ rárá, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹni aṣọ tẹ́ bá fẹ́, ẹ má wò pé bí ẹyọ kan tó ní rè, sample pọ̀, ó yapa. Tí bá ní kí n máa display dẹ̀ fún yín sí, program wa máa gùn jù. So mi ì lè fẹ́ kí program yìí gùn because mo fẹ́ kẹ́ bá wa share débi tó yẹ kẹ́ share sí. Àwọn èèyàn gbọ́dọ̀ wo program yìí kí ìyá àwọn èèyàn kó tún ṣí. Program ìṣítí òun ni program yìí. So ẹ pè mí títí lórí àwọn aṣọ òkè yìí, àwọn aṣọ òkè wọ̀nyí, gbogbo ẹ̀ ló wà ní sales. Ẹ aṣọ òkè tá ní ní sales ń sìn is just four four aṣọ òkè ló wà ní sales. Eléyà àtẹlẹ báyìí sí àti tí mo kọ́ ṣò yẹn, sales ń lọ lọ́wọ́ lórí àwọn ilé báyìí. Ẹ̀yin tẹ́ bá nídìí wọn, aṣọ òkè ní búbù. Bẹ́ẹ̀ ni ẹ lè wọ́ lọ sí church, ẹ lè wọ́ lọ sí àsálátù, ẹ lè wọ́ lọ sí occasion, kò síbi tẹ́ wọ́ wọ̀ tí ò lọ. Ẹ lè wọ́ fi ṣe party, ẹ lè wọ́ fi ṣe photoshoot, kò sára tẹ́ lè fi dá. They are all beautiful. So ó wà sales, sales lọ lọ́wọ́ lórí ẹ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago, mo wà available. Kò wá sí size aṣọ tẹ́ fẹ́, kò sí bẹ́ ṣe sanra tó, kò sí bẹ́ ṣe ga tó, kò sí bẹ́ ṣe fit tó, kò dẹ̀ wá tún sí bẹ́ ṣe kéré tó, ẹ máa rí size aṣọ yín lọ́dọ̀ Lady K. Ẹ̀yin tẹ́ bá rí bèbí ṣe rí ìsìn, size 12 la máa lò because mo tún ti jò báyìí sí, size 12 ni àjọ máa lò. So ẹ pè mí. Tó bá lè jẹ́ àwọn skirt and blouse tí mo display fún yín yẹn náà ni ẹ, ó wà available, ó wà ní sales. Gbogbo aṣọ tó wà bíbáyìí for now, sales ni mo fẹ́ fi gbogbo ẹ̀ ṣe. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, skirt and blouse làwọn eléyìí, ọ̀dẹ̀ ní gèlè tó tóbi dáadáa. So ẹ̀yin tẹ́ bá nídìí wọn, ẹ gbá mi láago. Àǹkárá ńlá dẹ̀ ni, kì í ṣe àǹkárá kékeré. Tó bá lè jẹ́ pé àwọn ṣòkòtò bone short nìkan lẹ fẹ́, àdìrẹ òun ni wọ̀nyí. Bó ṣe wà yẹ kó ra wọ polo lé lórí. Àti lọ sásìkò summer báyìí sí, àsìkò summer là ń lọ yìí. Tó bá di summer, aṣọ máa wọ́n gan. Ṣe mọ̀ pé wìtìwìtì òyìnbó gan ara aṣọ dánwò, àwọn òyìnbó tí wọ́n bí aṣọ summer lẹ̀. So ẹ̀yin náà tètè wá bó ti ti yín kó tó di wípé a máa wọnú summer tán. Mo dẹ̀ láwọn tó tún short sílẹ̀, àwọn tó jẹ́ bomber, tó jẹ́ àdìrẹ, ó wà available, tó jẹ́ combat, tó ní àpò lẹ́gbẹ̀gbẹ̀ báyìí, mo ní wọ́n wà available. Mo dẹ̀ láwọn aṣọ summer lóríṣiríṣi, àwọn ṣòkòtò àti top tó jẹ́ kékèké tẹ́ máa lò fi rock summer, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, àwọn fìlà lọ́lọ́kan òjọ̀kan, àwọn fìlà lóríṣiríṣi. Mi ò fẹ́ kí program wa ìfọ́gbòjò, ẹ kàn jẹ́ kí n show yín ní àwọn sample tó wà nínú showroom bíbà, kí n kàn fáwọn yẹn nìkan hàn yín. Ṣẹ́tìrì àwọn fìlà ní lóríṣiríṣi, ẹ lè lò lásìkò tútù, ẹ lè lò tó tútù bá tún lọ. Ó lo native, ó lo English, òun lẹ́ wò yìí. Mo wá láwọn fìlà yìí ní oríṣiríṣi. Bákan náà, auto gèlè, ẹ auto gèlè náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwa, mo wà available bíbà yìí. Auto gèlè is available. Òun ni ẹ wọlé báyìí sí, fìlà ní owó pọ́kúpọ́kú dẹ̀ ni mo ta àwọn fìlà yìí. Ṣẹ́rí fìlà tẹ́ wò yìí, mo ní ní colour colour lóríṣiríṣi. Colour fìlà yìí ó pọ̀ yapa dákú, owó pọ́kú dẹ̀ ni mo ta. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní Amẹ́ríkà, tí ẹ bá rajà lọ́wọ́ Lady K Ìfẹ́ Olúwa Show, tó bá ti lè jẹ́ pé US dollar lẹ fi sanwó báyìí, ẹ ní sanwó shipping, ẹ ní san owó shipping. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ìbàjẹ́ African food lẹ́ra, bí ìbá ṣe wù ká African food yìí kó pọ̀ tó, kó wúwo tó, Ẹ ní sanwó shipping. Kó ṣàtẹ̀yìn ṣáà ti ṣe kiri, kẹ́ ti sọ dọ́là, kẹ́ send address yìí ni, kémi náà dẹ̀ ti gbé order yìí, kí n ti gbé ránṣẹ́, ọ̀dẹ̀ máa gbé wá sẹ́nu ọ̀nà yín. Kì í dẹ̀ ṣe pé wọ́n ń gbé dé, ẹ̀ máa tún gbowó. Mi ò ń lo àwọn kiri tó máa ń gbowó bí ẹ̀mí làwọn UPS, àwọn FedEx, àwọn yẹn máa ń gbowó tó bá ti gbẹ́rù dé. Mi ò ń lò wọ́n. Post office ni mo register sí tí mo bá ṣe business, so wọ́n á gbé wá fún yín láì gba kọ́bọ̀ lọ́wọ́ yín. So ẹ pè mí, kẹ́ wá ṣe kí ni, kẹ́ wá rajà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun náà ni, ẹ wá rà. Tó bá jẹ́ àwọn body cream tó máa kọ̀kọ́ jẹ́ kí skin yín kọ́ra máa jáde síta, kì í ṣe tó máa sáré sọ yín dòyìnbó yóyòyò, just for those of you that want to maintain your skin. Ẹ ẹlòmíì wà, skin wọn ti ó ti wọ̀, ó ti kú, kò shine dáadáa mọ́. Gbogbo ẹ̀dá fẹ́ kí skin yín kó jáde síta, kó mọ́ dáadáa, kí gbogbo àwọn black spots yín kó disappear, ó wà available. Bákan náà, èyí tẹ́ fẹ́ àwọn set of jewelry, àwọn jewelry lọ́lọ́kan òjọ̀kan, ẹ jẹ́ kí n túbọ̀ fù sí ibi jewelry wa. Yes, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra jewelry, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig, gbogbo ẹ̀ wà available ní Lady K African Store. Ṣáà gbogbo àwọn eléyìí tẹ́ ẹ wò yìí títí dé ìsàlẹ̀ pátápátá, títí dókè, wig ló wà bẹ́ẹ̀. Bákan náà, jewelries, ẹ̀yin tẹ́ bá need àwọn four in one jewelry, that is earring, bangles, ring and the chain with the pendant, that is four in one. Lóríṣiríṣi àwọn jewelries tó máa bold dáadáa lọ́rùn yín, àwọn jewelries tó yẹ pé tí ẹ bá lò ó, wọ́n máa rò bí gold lẹ lò ní, ó wà bíbà. Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, ó wà available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá need silver jewelry, ó wà available. Àwọn jewelry mi kẹ̀dẹ̀ nìyí, tẹ́ bá rà á, máa fi ọwọ́ sọ̀yà fún yín pé 3 years, 5 years, ẹ ṣì ń lò, kò ní dúdú, kò ní dúdú. Ọmọ tẹ wò bí gold gan lẹ lò ní tẹ́ bá lò wọ̀. Àwọn jewelries mi wà pa gan gan. Tó bá lè jẹ́ pé àwọn earring lásán lẹ bá fẹ́, àbí ring lásán lẹ fẹ́, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin wá jíyàn tí ò like jewelries tó bá ti pariwo jù, àfi kókó ra wà moderate, ẹ pè mí, is available. Owó ní ṣáà pókè mo ti lọ gbélé wa ṣẹtiri. Ẹ wo bó ṣe fine, ẹ wo bó ṣe ra simple. Ẹ lè fi lo English, ẹ lè fi lo native, ẹ lè lọ sọ́fíìsì, ó wọ ọ́fíìsì. Lóríṣiríṣi wọn ló wà bí owó pọ́kúpọ́kú dẹ̀ ni mo tà ẹ́, pẹ̀lú guarantee dẹ̀ ni wípé ẹ máa lo owó yín sí ní body dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig náà ni, tó bá dẹ̀ jẹ́ àwọn earring lásán ẹ, tó bá jẹ́ òun náà lẹ bá need, ṣẹ́tìrì ṣẹ́tìrì, àwọn fine fine earring lóríṣiríṣi. Tó bá jẹ́ àwọn tó tóbi ni, ó wà. Tó bá jẹ́ àwọn tó kéré, ó wà. Anyone tẹ́ bá ti need is available ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ àwọn oúnjẹ ilẹ̀ wa náà ni, rice ọ̀fadà àti irú tó wà òkè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ẹja gbígbẹ tẹ́ lè fi títa rice, tẹ́ lè fi rò fọ́, tẹ́ lè fi ṣe stew, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Àti àwọn edé tó múnádóko, àwọn edé ńláńlá tẹ́ máa jẹ, tẹ́ máa gbádùn, ó wà ní Lady K African Store. Èlùbọ́ iṣu tó wà pa, èlùbọ́ gẹ̀dẹ̀ tó fine. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, yes, ó sì pọ̀ lọ síbẹ̀ o, mo kàn fi sample hàn yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes tí ẹ̀ kí jẹ èlùbọ́ iṣu, tó jẹ́ pé èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n mix, tí màá dẹ̀ guarantee, tí màá fọwọ́ ìsọ̀yà fún yín báyìí, because mo dìídì máa ń ra èlùbọ́ yẹn, ọ̀gẹ̀dẹ̀ lásán tó ti sá, tó ti gbẹ, tó dẹ̀ gbó dáadáa, màá wá lọ fún ara mi, màá ní kó bá mi lọ. Èlùbọ́ tí màá fọwọ́ ìsọ̀yà fún yín, ó wà lọ́dọ̀ mi bí báyìí. Any country, màá bá yín ship ẹ̀ sí. Oúnjẹ ni, ó máa wọlé. So èyí tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Tó bá lè jẹ́ epo pupa lẹ fẹ́, anything food, semo wà, wheat wà, poundo yam wà, tapioca. Ẹ̀yin náà mọ̀ pé kò common l'abroad. Mo ní tapioca. Ẹ̀yin tẹ́ bá ti mu tapioca tipẹ́tipẹ́, àìdá ẹ̀yin tẹ́ wá like ẹ̀ but ẹ̀ mọ́ sè, máa já yín sí bọ́ bá ṣe ń sè, bọ́ ṣe ń sè, máa sọ fún yín. So ó wà ní Lady K African Store. So àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá wá jẹ́ àwọn iṣẹ́ ajẹ́bidọ́ tó confam, ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ kan sí. Ṣé nínú ọdún tuntun la wà yìí? Tẹ́ bá ti gbọ́ gbẹgbẹgbẹ, mo ń wo bí mo ṣe máa gbé wa dán yẹn náà ni o. Ah, báwo ẹ fẹ́ gbé kiri ìbá ṣó máa débẹ̀ yẹn? Kò lè débẹ̀ torí wáyà tó wà bẹ̀. Mo fẹ́ gbé wa lọ sí spiritual store wa náà ni, but má máa gbé wa débẹ̀ ìjọ mi. Tẹ́ bá gbọ́ gbẹgbẹgbẹ, tẹ́ bá tètè gbé, kò dáa o. Mo ní àwọn iṣẹ́ kan lẹ́yìn sí confam word.
Àwọn iṣẹ́ arọ́bì, àwọn iṣẹ́ àṣínà, àwọn iṣẹ́ àṣeyọrí. Ìwọ tó ti ń ṣe nǹkan ṣe nǹkan tí ò sáṣeyọrí lórí ẹ̀, lórúkọ Jésù, ẹ̀ máa ṣàṣeyọrí. Ẹ̀yin tẹ́ ti ń rákòrò rákòrò rákòrò, tẹ́ tí wò pé ìjọ wo lẹ fẹ́ dá dúró. Ẹlòmíì wà l'abroad, ohun tó ń kojú ó ju ogun Boko Haram lọ, ó dẹ̀ wà nílùú òyìnbó, torí wọn máa ní àwọn tó bá wà l'abroad, wọn kì í níṣòro. Ẹ tuntun ẹ̀ dànù, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan yìí, ẹ pè mí, ó wà available. Ẹ àwọn nǹkan ètò àdúrà orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run la fi ṣe, ó wà available ní Lady K African Store. Àdírẹ́sì wa ní 76 Wentworth Street, Hamilton downtown. Tí ẹ bá get bí mo ṣe pè é, ọlá pé mo máa ń rán mú sọ̀rọ̀, ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store. Tẹ bá type Lady K African Store, ó máa gbé gbogbo information store wa, ó máa gbé wá fún yín àti view everything. Ẹ rí view wa níbẹ̀. Ẹ dẹ̀ rí pé lórí Google gan, àwọn èèyàn máa ń rate wa pé yes, Lady K African Store is number one in Amity. No be for mouth, èmi kọ́ ni mo ṣe, ọlá Ọlọ́run àtọ́lá gbogbo ẹ̀yin màmá bàbá tẹ̀ ń wò mí, tẹ̀ ń bá mi rajà, tẹ̀ ẹ̀ dẹ̀ ń lọ síbẹ̀, tẹ̀ ń bá wa rate ẹ̀ wípé yes, mo rajà lọ́wọ́ Lady K, ó confirm. Àwọn tó bá mi rajà, mo máa ń sọ fún wọn pé lọ sí Google, tí bá service yìí dáadáa, ẹ lọ rate wa síbẹ̀. Wọ́n dẹ̀ rate mi síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wá rajà, tẹ́ bá ti lọ rate wa sí Google, ẹ lọ síbẹ̀, ẹ lọ rate ẹ̀, bóyá mo tiẹ̀ ṣe dáadáa sí yín, àbí mo jọ́ mo burúkú, àbí nǹkan tẹ́ rà lọ́wọ́ mi ẹ̀ gbádùn ẹ̀. Tí ẹ bá gbádùn ẹ̀, á fún yín ní ohun tẹ́ máa sọ síbẹ̀, á fún yín ní ohun tẹ́ máa tẹ̀. Tẹ́ bá gbádùn service Lady K, ẹ á fún yín pé ó yá, ẹ fún ní five star. Ọ̀fẹ́ ni, kì í ṣe pé máa fowó rà fún mi. Kẹ́kọ̀ọ́ click sórí ẹ̀ níbi ìgbà téèyàn click sí orí like lórí kinní. Ojú òní tì wá mí ní wáyé tì. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin mummy, daddy, gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K all over the world, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ dúró tì mí, tẹ́ ẹ̀ bá mi rajà, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ jẹ́ kójú kó tì mí, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ jẹ́ kí n ṣàṣetì lórí ọ̀rọ̀ store mi yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, àwọn ọmọ tí yín náà ní ṣàṣetì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní dé bá àwọn ọmọ yín. Àwọn ọmọ yóò ní lójú ẹkún wọn ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Gbogbo ẹ̀yin bàbá tẹ̀ rajà lọ́wọ́ mi, tẹ́ máa ń force àwọn ọmọ mi bóyá pé Lady K ká tiẹ̀ tún wà nǹkan rà lọ́wọ́ ẹ̀, ní agbára Ọlọ́run, ẹ̀ ní dòkú lójijì. Ẹ àwọn ọmọ mi à ń lò yìí gbogbogbogbogbò bí ilẹ̀ Gálílì lágbára Ọlọ́run. Ẹ wá ní kọjú fàyè sílẹ̀, ní fàìsàn fàyè sílẹ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yìí o. Thanks so much for your support. Thanks for your care. Thanks for your prayer. Thanks for your patronage. God bless you all. Bye for now.